Kí n kábọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ní àná ọjọ́ Ajé, 30 oṣù kẹsàn-án ní Ààrẹ Bọ́lá Tinubu ṣe ìbúra fún adájọ́ àgbà Kudirat Kékeré Ẹkùn gẹ́gẹ́ bí adájọ́ àgbà yanyan ìkẹtàlélógún tí orílẹ̀-èdè Nàìjíríà máa ní, lẹ́yìn tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti bu ọwọ́ lù wípé ó pegedé ní ọjọ́ 25 oṣù kẹsàn-án tí ó kọjá. Kékeré Ẹkùn ṣe ìbúra ọ̀hún ní ilé ìjọba tó wà ní ìlú Àbújá. Tá ò bá sì gbàgbé wípé Kékeré Ẹkùn náà ló gba ipò lọ́wọ́ adájọ́ àgbà tẹ́lẹ̀ rí, ìyẹn Olúkáyọ̀dé Ariwoola, ètò dé orí àlééfà ní ọjọ́ 27 oṣù kẹfà ọdún 2022, tó sì fi ipò ọ̀hún sílẹ̀ ní ọjọ́ 22 oṣù kẹjọ ọdún yìí lẹ́yìn tí ó ti tó ẹni 70 ọdún. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn ni ó ti fi léde wípé owó èyí tó tó tírílíọ̀nù 5 ó lé ìgbọ̀wọ́ 4, ₦5.4 trillion, ní orílẹ̀-èdè Nàìjíríà yóò rí tọ́jú pamọ́ lópin ọdún yìí látàrí owó ìrànwọ́ orí epo pẹntiró tí Ààrẹ Bọ́lá Tinubu yọ kúrò ní ọdún tó kọjá. Abíọ́dún ló sọ eléyìí ní ilé ìjọsìn kan ní Aké ní ìlú Abẹ́òkúta tí ń ṣe olú ìlú ìpínlẹ̀ náà láti máa fi ṣe ìdúpẹ́ pàtàkì lórí ayẹyẹ òmìnira 64 tí orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe lónìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ti wá rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lo àyájọ́ òní dáradára àti wípé kí wọ́n fi gbàdúrà fún orílẹ̀-èdè wọn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, bí orílẹ̀-èdè Nàìjíríà ti ń ṣe ayẹyẹ òmìnira 64, adúpò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP nínú ìdìbò gbogbogbò tó kọjá, Àtíkù Abubakar, ni ó ti ń ké pe gbogbo àwọn olóṣèlú, àwọn àgbààgbà àti gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ nínú ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà láti fi ọwọ́ sowọ́pọ̀ kí wọ́n lè borí ohunkóhun tó lè fẹ́ máa dúnkokò mọ́ ìjọba àwarawa. Nínú àtẹ̀jáde ọjọ́ òmìnira èyí tí Àtíkù fi ránṣẹ́ náà ni ó ti ń kégbe tèwe tàgbà àti ọ̀dọ́ lórílẹ̀-èdè Nàìjíríà láti túbọ̀ wà ní ìṣọ̀kan kí gbogbo iṣẹ́ takuntakun tí àwọn tó ja ìjà òmìnira fún orílẹ̀-èdè Nàìjíríà kó má bàa já sí asán. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọn ò dẹ́kun láti máa polongo ìdájọ́ òdodo fún olórin Mohbad tó papòdà ní ọdún tó kọjá. Lára wọn náà ni òṣèrékùnrin àti ajàfún ẹ̀tọ́ àwọn ènìyàn Yomi Fábíyì. Fábíyì ni ó ṣe àfihàn fọ́nrán kan lórí ayélujára rẹ̀ níbi tí àwọn ènìyàn ti tò síwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ Èkó ní àná ọjọ́ Ajé, níbi tí wọ́n ti ń ṣe ìfẹ̀hónúhàn tí wọ́n sì ń bẹ ìjọba láti wá ìdájọ́ òdodo lórí ikú tó pa olórin náà.
Dáadáa ná. We are waiting now, Dele Dele. We have been expecting you to come. So that at least.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, Yorùbá wípé inú dídùn ló mú orí yá. Gbajúmọ̀ òṣèrékùnrin Lateef Adédìméjì ló ti mọrírì gbogbo àwọn tó kópa pátá nínú fíìmù rẹ̀ tuntun Lísàbí. Lateef Adédìméjì ló ń fi ayélujára rẹ̀ ṣe àfihàn fọ́nrán kan níbi tí iṣẹ́ náà ti ń lọ lọ́lọ́kan-ò-jọ̀kan. Èyí ló mú kí ó wá máa dúpẹ́ pẹ́ òkun gidigidi lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n mú kí eré náà jẹ́ àṣeyọrí, tó sì rán àwọn olólùfẹ́ rẹ̀ létí wípé eré náà ti jáde fún wíwò wọn.
10 slate 300 A and B mark.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, gbajúgbajà òṣèrékùnrin Múyìwá Adémọ́lá tí ọ̀pọ̀ mọ̀ sí Authentic ló ti mọrírì àgbà òṣèré Ọláyíwọlá Razak Ọlásùnkànmí tí ọ̀pọ̀ mọ̀ sí Òjòpagogo. Múyìwá Adémọ́lá ló fi ayélujára rẹ̀ kí àgbà òṣèré náà. Adémọ́lá tẹ̀síwájú láti ṣe àpọ́nlé bàbá yìí fún lílo ọ̀gọ̀rọ̀ ọgbọ́n èyí tí Ọlọ́run fi fún un láti lè mú àyípadà rere dé bá ẹ̀ka eré ìdárayá. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, látàrí awuyewuye èyí tó lọ láàrin ìlúmọ̀ọ́ká Very Dark Man, ìlúmọ̀ọ́ká Bobrisky àti àjọ tó ń rí sí ìwà àjẹbánu àti ìṣòwò ìlú kúmọkùmọ. Very Dark Man ni ó ti fi ojú ba ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin fún ìfọ̀rọ̀wérọ̀ ojúkòròjú láti lè rí òkodoro ọ̀rọ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kan Bobrisky wípé ó san owó àbẹ̀tẹ́lẹ̀ ètò tó mílíọ̀nù 15 nígbà tí ó wà ní ọgbà àtúnṣe ìwà ọ̀daràn. Bí ó tilẹ̀ jẹ́ wípé Bobrisky fúnra rẹ̀ ò fojú ba ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún, tó sì jẹ́ wípé agbẹjọ́rò rẹ̀ nìkan ló yọjú. Nínú ọ̀rọ̀ tí agbẹjọ́rò rẹ̀ sọ náà ló ti ń sọ wípé Bobrisky wà lórí ìdùbúlẹ̀ àìsàn lọ́wọ́lọ́wọ́. Látàrí èyí, Very Dark Man ti kọ̀ jálẹ̀ wípé òun ò ní sọ ohunkóhun tí Bobrisky fúnra rẹ̀ ò bá fi ara hàn. Kò ní ju báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi ń jẹ́. Ire àti ayọ̀ láwọn á fi pàdé. Ó dàbọ̀.